Contrary to how people have been bashing her, mi ò wá láti wá bash Dami, mi ò wá láti wá condemn Dami, mi ò wá láti wá judge Dami. Lọ́dọ̀ tèmi, ní ọ̀dọ̀ tèmi, Dami kọ́ la àbá bú, Dami kọ́ la àbá lálé, Dami kọ́ làbá fi ṣe yẹ̀yẹ́. Kíní kan ni mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mi mọ̀: when somebody is down, you don't kick such person. Tí o bá rí ẹni tó ti ṣubú, tó ti wà lẹ́lẹ̀, ẹ má tún re lẹ́pàá, ẹ má gorí ẹ̀ kọjá. Ẹ̀yin kọ́ lẹsẹ̀ máa sọ fún Dami pé orí ẹ̀ ò pé. Ẹ̀yin kọ́ lẹsẹ̀ máa sọ fún wípé ṣé irú Portable ló yẹ kó fẹ́. Dami wà nínú ìbànújẹ́, Dami wà nínú àbámọ̀. Gbogbo eléyìí tó ń ṣe lórí TikTok tó ń ṣe yẹn, ó fi ń kó ìrònú kúrò lára, ó fi ń kó ìtìjú kúrò lára. Dami gan fúnra ẹ̀ mọ̀ wípé Portable embarrass wọn, you understand? And exactly nǹkan tí Portable fẹ́ ká ṣe fún Dami, exactly ẹ̀sìn tí Portable fẹ́ kí Dami ṣe làwa náà ń jẹ́ kó ṣe. Exactly nǹkan tí Portable fẹ́ kó ṣẹlẹ̀ sí Dami, kí gbogbo èèyàn máa fi ṣe yẹ̀yẹ́, kí aráalé fi ṣe yẹ̀yẹ́, kí wọ́n fi rẹ́rìn-ín, kójú tì í, kó embarrass ẹ̀ by pé ká ṣe máa sọ fún Dami nǹkan tó ti wà obvious tẹ́lẹ̀, pé ṣé wọn náà rí wípé Portable òun ṣe ẹni tó yẹ kó fẹ́, ṣé bí ló lé ẹ dọ́dọ̀ Dami ẹ̀ Portable. Gbogbo nǹkan tó tí Portable fẹ́ ká ṣe, òun náà là ń ṣe. Mo wá bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ ká stop ẹ̀. Ó ní ìdí tí mo fi ní ká stop ẹ̀ o. Dami, tó bá máa rí fídíò mi yìí later, wàláì làzim, mi ìbú ẹ̀. Ìbéèrè méjì ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, torí tí mi ìbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí àti gbogbo ẹ̀yin Dami, ẹ gbàgbé, nítorí pé Dami jẹ́ olórí àti wípé Portable, thank you, thank you, Adekunle, thank you. Nítorí pé Dami jẹ́ olórí àti wípé Portable jẹ́ olórin, nítorí wípé wọ́n ní òkìkí, a mọ̀ wọ́n láàṣẹ ní ọ̀rọ̀ yìí ṣe go viral. Àìmọye Dami ní àdúgbò mi, àìmọye Dami ládùúgbò ẹ̀. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ ló ti bí Dami. What am I saying? Tí n bá sọ wípé àìmọye Dami ládùúgbò ẹ̀, àìmọye Dami ládùúgbò mi, nǹkan tí mo sọ wípé àìmọye ọmọ bíi Dami ládùúgbò mi, àìmọye ọmọ bíi Dami nínú ilé yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ọmọ wa gan Dami ni, ọmọ bíi Dami la bí. À ń bú Dami, ẹ bá mi rò láròjinlẹ̀. Wọ́n ní amúkùn, wọ́n ní ẹrù ẹ mọ̀ wọ́, ó ní òkèlè ń wò ní ẹ wò sàlẹ̀. Dami, ìyá mi, àbúrò mi dáadáa, Queen Dami, bàbá àti ìyá ẹ̀ ń kọ́? Ẹ bè gbogbo ẹ̀yin tẹ́ ń bú Dami, ẹ béèrè ìyá àti bàbá Dami. Ìyá àti bàbá Dami ń kọ́? Ta ni ìyá Dami? Ta ni bàbá Dami? Ẹ béèrè. Ǹjẹ́ ní èjì tí wọ́n fa Dami, tí Dami lọ fẹ́ Aláàfin, ṣé bàbá àti ìyá Dami wà láyé? Ṣé wọ́n wà láàyè? Kí ni èròǹgbà wọn tí Dami, Queen Dami, fi lọ fẹ́ Aláàfin ní èjì? Ẹ gbọ́ mi, I've always been in support of polygyny. Ọba Ifẹ̀ fẹ́ àwọn obìnrin arẹwà ọlọ́pọlọ pípé bíi mẹ́jọ pọ̀ lẹ́ẹ̀kan náà, ayé ò parẹ́. Ọba lè kó ìyàwó jọ, but factor tí mo fẹ́ ká consider ní èjì Dami, mi rò pé Dami ti pé 30. Tó bá ṣe pé 30 ní èjì tí Dami lọ fẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, kábíyèsí o, kọ́nà bá wa ṣàforíjì fún bàbá, iwájú tó kọjú sí kó mọ́ bàjẹ́, ẹ̀yìn tó fi ilẹ̀ náà kó mọ́ bàjẹ́, kílùú Ọ̀yọ́ mọ̀ tú láéláé. Kọ́nà wà pẹ̀lú gbogbo ọmọ àti ẹbí bàbá Aláàfin. Mi ò jẹ́ rórí adéfín o, kábíyèsí o.
Ní èjì tí Dami lọ fẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́, kí ni èròǹgbà àwọn òbí Dami? Ṣọ́rọ̀ wípé bàbá sì máa lò bí another 50 years láyé ni, àbí wọ́n tiẹ̀ bá bàbá ṣírò another 30 years tó ti wò wípé kí Dami tó di opó, at least á ti 50? Ṣé wọ́n rò wípé ọmọ tí Queen Dami bá bí fún Aláàfin of Ọ̀yọ́ ní àsìkò tí ó lọ fẹ́ bàbá yẹn, wípé Aláàfin á jèrè ọmọ yẹn, àbí Aláàfin á dúró tọ́jú àwọn ọmọ yẹn? Kí ló dé tí wọ́n lọ fi Dami ọmọ kékeré? Tó bá yẹ pé Dami ti wà níbi age of 40, 50, 60, àání wọ́n fẹ́ fi ooru ara mú ara wọn ni. Ọmọ kékeré tó jí ní ìgbésí ayé ẹ̀, ṣé àwọn bàbá àti ìyá Queen Dami gba nǹkan àná lọ́wọ́ Aláàfin? Ọ̀nà méjì ni. Tó bá jẹ́ wípé wọ́n gbà, tó bá jẹ́ wípé ojú kòkòrò ni Dami fi lọ fẹ́ Aláàfin of Ọ̀yọ́ tí àwọn òbí ẹ̀ ò fọwọ́ sí, then ẹ má bínú, ẹ̀yin òbí Dami, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi orí ọmọ yín bẹ̀ yín, ẹ ní jẹ̀bi lórí ọmọ. Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ má bínú, ẹ ayé ọmọ ò ní mú yín jẹ̀bi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ jókòó lọ́jọ́ tí Dami délé tó ní Aláàfin Ọ̀yọ́ fẹ́ fẹ́ òun, tẹ́ ẹ pàtẹ́wọ́ tínú yín dùn, táwọn Ọ̀yọ́mèsì dẹ̀ wọnú ilé tí wọ́n wá dáná, tẹ́ ẹ dẹ̀ lọ́mọ yín lọlé ọkọ sà, bàbá àti ìyá Dami, ẹ má bínú, ẹ̀yin lẹ bá tọmọ ìjẹ́ látilẹ̀ o, ẹ̀yin lẹ kórí burúkú bá Dami látilẹ̀, ẹ̀yin gangan gangan lẹ ń jẹ́ kí Dami máa ṣẹ̀sín lọ́wọ́lọ́wọ́. Irú ọmọ bíi Dami pọ̀. Ah, mo máa nídìí náà o, kẹ́dẹ̀ tilẹ̀kùn èèyàn tẹ́ ẹ bá ti tan jẹ́ yẹn. Irú ọmọ bíi Dami pọ̀ káàkiri. Bàbá àti ìyá Dami, ọmọ ọdún mélòó ni Dami ti kúrò nílé tó ti ní boyfriend, tó ti ń pa owó tó ń mú wálé, tí ẹ rò wípé ẹ̀ ń jẹun ọmọ? Mi ì mọ̀ bóyá àwọn èèyàn mi ń bá mi fi ọgbọ́n orí bá mi lọ. Ọ̀jọ̀gbọ́n Austin Abimbola ó ní, "I don't blame the parent. The girl has been doing olosho work and the network her to the palace. The generation of ladies today are just." Ibi tí mò ń lọ nìyẹn. Ẹ ló ti ń ṣolóṣó kó tó fẹ́ Aláàfin. Níbo ni àwọn òbí Dami wà nígbà tí Dami ń ṣolóṣó? Ọmọ ọdún mélòó ni Queen Dami ti ń ṣolóṣó? Tó bá jẹ́ lóòótọ́ lẹ sọ wípé ó ń ṣolóṣó, torí ohun tójú tèmi ò bá rí, mi ò mọ̀gbà tó ń ṣolóṣó. Mi ì dẹ̀ tí rẹni tó bọ́ síta báyìí tó sọ wípé òun mọ̀ nígbà tó ń ṣolóṣó. So ohun tójú èèyàn ò bá rí, kéèyàn má sọ. Ìdí sí kínní fi normal lójú ọ̀pọ̀lọpọ̀ yín, ṣé a mọ̀ wípé nígbà tí mò ń sọ̀rọ̀ nípa girl child lórí péèjì yìí náà, a rí nínú ẹ̀yin abímọmọ́ wò, a rí nínú ẹ̀yin tí Ọlọ́run máa bí nípa ọmọ tó fún yín tẹ́ ẹ̀ tọ́jú, tẹ́ ẹ̀ ń takò mí náà. Ibi tẹ́rù Ọlọ́run ti bà mí, mi ì nígbàgbọ́ wípé mo lè máa sọ̀rọ̀ nípa girl child, pé ká tọ́jú ọmọ wa, wípé kí àwọn ọmọ wa má ṣe olóṣó, kárí parent tí ó ní láárí tó máa jèrè ọmọ kó takò mí. Dolapo Awotunde, I want to answer that question. You said, do you realize how powerful Alaafin of Oyo is, sha? There is nothing Alaafin wants in his lifetime that he will not get, either the parent likes it or not. Dolapo, Dapada. Dolapo Awotunde, do you realize how powerful Alaafin Oyo is, sha? There is nothing Alaafin wants in his lifetime that he will not get, either the parent likes it or not. Dolapo Awotunde, Dapada. Apologies to gbogbo ọmọ Aláàfin, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Aláàfin of Ọ̀yọ́, gbogbo ẹ̀yin ọmọ Aláàfin Ọ̀yọ́, ẹ dá padà. Mi ì mọ ọba náà ní ilẹ̀ Yorùbá yìí. Bí mi ṣe nífọ̀n tí mi lè kánná, tí mo jẹ́ tálákà tálákùúta, tí ò sówó lọ́wọ́ mi yìí, tí account mi tó ṣe ń kọ ₦10, ₦50 yìí, tí account balance mi ò ju ₦1,000 534 naira yìí, Mi ìmọ̀ ọba náà. Kábíyèsí o, bẹ̀rẹ̀ látòrí Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, títí dé orúkọ gbogbo àwọn lọ́balọ́ba tó máa ní ọmọ tèmi lòún fẹ́ fi ṣèyàwó, tí màá ní kò sáyè ta nítorí pé òun jẹ́ ọba, òun fẹ́ já ọmọ mi gbà lọ́wọ́ mi. Mi ì tí mọ̀ ọba náà, mi ì tí mọ̀, mi ì tí mọ̀. Tó bá jẹ́ nígbà ayé àtijọ́ káwọn kọ́làjú tó dé, tán máa ní ọba ń gbé ẹsẹ̀ lé alá ọmọ, tán máa ní ọba gbẹ́sẹ̀ lé, ẹ lè sọ yẹn bọ̀. Ní ibi tójú làdé yìí, mi sì rí ọlọ́ba, kò tiẹ̀ sí láàrin àwọn ọba wa tó jẹ́ illiterate. Àwọn ọba wa tó ti ní doctorate degree, the least qualification tí ọba ní sìn ní ilẹ̀ Yorùbá is degree, BA. Ọ irú ọba mọ̀ bẹ́ẹ̀ wípé òun ò lè já ọmọ gbà lọ́ba. Tẹ́mi 48, mo máa block ẹ, mo máa block ẹ. Yeah, Tọ́mú Odeli backup, mo máa block ẹ. Mi ìfẹ́ ẹ̀yin ọmọ, mi ò fẹ́ ẹ̀yin ọmọ tí ò lẹ́kọ̀ọ́ lórí péjì mi. You understand? Kò sí ọba bẹ́ẹ̀. Tó o bá responsible fún ọmọ ẹ, tó ń tọ́jú àwọn ọmọ ẹ, tí ò ń tọ́ ọmọ ní school, kò sí ọba tó máa gba ọmọ lọ́wọ́ ẹ nítorí pé òun jọ ọba. Kò sí. How come kábíyèsí ò ṣe lọ gbé? Ẹ má jẹ́ kí kábíyèsí wá wò sùsùsù kó wá mí ìdárúkọ àwọn olówó olówó, kó wo principal school kan àbí vice chancellor university kan, kó nítorí pé òun jẹ́ ọba, òun máa já ọmọ wọn gbà lọ́wọ́ wọn, kán wá ní àwọn ò fi ọmọ fún ọba, kán ní dandan torí pé àwọn ọjọ́ ọba kí wọ́n lọ adopt ẹ̀. You understand? Dọ́lápọ̀ Awótúndé, you must, with due respect, Aláàfin, if Aláàfin Ọ̀yọ́ is still alive and he wish to marry you, he will marry you and nothing will happen. Your background must speak volume about what you are saying. You understand? Your background must really affect your reasoning. Ṣé rí ẹni tó bá ti ń ronú wípé ọba tó bá fẹ́ fẹ́yàwó pé ó gbọ́dọ̀ rí poverty, àwọn ìrònú oníṣẹ́, ìrònú ẹni tẹ́bi ń pa. You understand? Àwọn tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, poverty ti bá wọn múlẹ̀ nínú ilé wọn. So what am I saying? Níbo lẹ wà? Kí ló dé tẹ́ fi Queen Dami fún Aláàfin Ọ̀yọ́? Ṣé ẹ rò wípé, ṣé ẹ consider the fact wípé Queen Dami ó máa di opó ọ̀sán gangan? Ṣé ẹ consider the fact wípé ní ọjọ́ tí Queen Dami ti fẹ́ Aláàfin Ọ̀yọ́ lẹ ti sign life ẹ̀ wípé ó máa fi irun orí dúdú, ó máa fi ṣopó láyé ẹ̀? Ẹ rò bẹ́ẹ̀ nítorí pé kábíyèsí dàgbà, wọ́n pẹ́ láyé, kábíyèsí ò ṣánkú. Ọba tó bá tó èjì kábíyèsí nílẹ̀ Yorùbá kó tó lọ, ká kíkú oríire. Ṣẹ́yìn ò rò wípé kábíyèsí wípé ọjọ́ tẹ́ ẹ ti gba iṣu, tẹ́ ẹ ti gba, ẹ consider joy ọmọ yín wípé Queen Dami máa fi irun orí dúdú, ó máa fi ṣopó láyé ẹ̀ ni, wípé ọmọ tó bá bí òun nìkan ló máa tọ́? Èyí ló wá jẹ́ kí n question ìgbésí ayé wo ni Dami ń gbé kó tó di wípé ó fẹ́ Aláàfin Ọ̀yọ́ gan. Ṣé Dami ò sí lára àwọn ọmọ tó jẹ́ wípé bí age of 16, age of 17, age of 18 náà ti kúrò nínú ilé, tán máa ní mummy mi mò ń bọ̀, tán máa dé lọ́jọ́ kejì, tán máa fún yín lówó oúnjẹ? Ìbéèrè ni o. Àbí single mother ni ìyá Dami ni? Àbí bàbá Dami ti kú ni? Ṣé Dami ò ti máa jáde nínú ilé kó jẹ́ wípé ọwọ́ ẹ̀ náà lẹ ti ń béèrè owó oúnjẹ? Torí tí Dami ò bá máa jìyà, tí Dami ò bá máa ronú survivor ní èjì yẹn, tí Dami ò bá máa ronú owó àtijẹ àtimú ní èjì yẹn, ó yẹ kí Dami, àsìkò tó lọ fẹ́ Aláàfin, àsìkò tó máa ronú wípé mo fẹ́ further education mi, bóyá ó ti ṣe degree, tó máa wò wípé mo fẹ́ ṣe masters, Àbí bóyá ó ti ṣe OND, tó yẹ kó máa wò pé mo fẹ́ lọ fún HND ni, tó yẹ kó máa rò pé bọ̀bọ́ kan, young guy kan tá a jọ pàdé tó jẹ́ age mate mi ni màá fẹ́, tó yẹ kó máa ronú kí lòun fẹ́ ṣe gan-an, kí lòun fẹ́ fi jẹ́ èèyàn láyé. Tí prayer ò bá ti wà ní orí Dami láti kékeré, ẹ̀yin òbí Dami, ẹrù àjàgà wo lẹgbẹ́rù Dami tí Dami fi ṣìyàn láti àárọ̀ kùtùkùtù ayé ẹ̀? Portable là ń bú. Mo rí tí gbogbo àwa tínú bí wò wípé báwo ni Portable ṣe kẹnu sí Dami, báwo ni Portable gan ṣe kẹnu sí Dami, báwo ni Portable ṣe máa gun àyà Dami. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì pátápátá, ẹ béèrè wípé báwo ni Aláàfin ṣe ń gorí Dami, bàbá àgbàlagbà. Ẹ má bínú o, mi ìjẹ́rí ikú bàbá yèyé fún ní èjì Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé sí ti Dami, báwo ni wọ́n ṣe jọ ń lájọṣepọ̀? Báwo ni Dami ṣe ń kiss bàbá? Bàbá handsome lóòótọ́, bàbá lówó lọ́wọ́ tó bọ̀, ní èjì bàbá, báwo ni bàbá ṣe ń satisfy Dami? Ǹjẹ́ Dami láyọ̀ nílé bàbá? À ń rí wọn lóòótọ́, wọn àti àwọn sàwáwù ẹ̀, wọ́n á dáṣọ sí wọn lọ́rùn. Bàbá wọn, bàbá ń fi wọ́n ṣe ìyàwó orí adé. Bàbá fi wọ́n gbayì, gbogbo wọn pọ́n tọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n bóra, wọ́n dáṣọ sí wọn lọ́rùn. Báwo ni intimacy Dami àti àwọn tó kù pẹ̀lú bàbá? Ẹ dá mi lóhùn, ẹ sọ yẹn. Ẹ sọ yẹn. Ẹ wá máa wò ó, ọmọ tá à ń bú yìí, ọmọ tá à ń bú yìí, ẹni bá láròjinlẹ̀ á mọ̀ wípé she is living on prayer. Á mọ̀ wípé ìgbé ayé tó ń gan gbé ndabasi Adam Smart, ẹ káàbọ̀ sà. Á mọ̀ pé ìgbé ayé tó ń gbé kò tẹ́ lọ́rùn. Ṣé ẹ rántí wípé Dami ló kọ́kọ́ kúrò láàfin? Ṣé ẹ rántí wípé kí Aláàfin tó kú ni Dami ti kúrò láàfin? Ta ló rántí? Ṣé nígbà tí Dami kúrò láàfin, ṣé kò sówó lọ́wọ́ bàbá Aláàfin ni? Inú owó, inú ọlá, inú ọlá ńlá ni bàbá kú sí. Kí ló mú Dami kúrò láàfin? Kò sí ayọ̀ ọkàn. Owó yẹn wà, ó ń jẹun, ó ń wọṣọ, wọ́n ń pè ní queen, ṣùgbọ́n ayọ̀ ìdùnnú ọkàn, there is an empty vacuum, there is something nínú ẹ̀ tó ń wá kiri tí ò tí ì rí. Acceptance, sense of belonging, kò rí. Dami yìí ló kọ́kọ́ kúrò ní ààfin kí bàbá tó kú. Ṣe rántí? Ṣe rántí? Ṣe rántí? Dami yìí ló kọ́kọ́ kúrò láàfin kí bàbá tó kú. Kí ló lé Dami láàfin? Ṣébi ló lè ní? A gbọ́ wípé bàbá abuse wọn, a gbọ́ wípé bàbá fìyà jẹ wọ́n, a gbọ́ wípé bàbá ò tọ́jú ìyàwó, a gbọ́ wípé bàbá ń fi wọ́n ṣòwò àbí bàbá ń fi wọ́n ṣògùn. Òun ló kọ́kọ́ kúrò láàfin because she was young. She saw the money, but the money wasn't enough. She saw the fame, but it wasn't enough. She was looking for something, and she's still looking for that thing. Even Dami herself might not realize it. Even Dami herself might realize that òun kàn ń sá kiri, òun lọ káàkiri. Ó lè má mọ nǹkan tó ń wá gan, but there is something, there is an empty space nínú ayé ẹ̀ tí Dami fẹ́ feel acceptability, sense of belonging. She wants to be loved. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Dami sọ, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Portable sọ. Ó ní ọjọ́ tó ń gbé lólóṣó. Ẹ gbọ́ o, mi ìgbọ̀n bóyá ẹ gbọ́. Ó ní ọjọ́ tó ń gbé lólóṣó, ó ní Dami bẹ òun wípé ó dẹ̀ jọ́ serious pẹ̀lú mi. For a lady of that age, as beautiful as she is, Tó bẹ Portable wípé kó serious pẹ̀lú òun, nǹkan méjì ló máa fà á. Number one, ó rí i pé Portable ní owó lọ́wọ́ tó lè ná fún òun. Ó ní pé Portable ní owó lọ́wọ́ tó lè fi, kò ní mọ́tò, ó fẹ́ máa gbé ìgbé ayé kún ìyẹn lọ, kò dẹ̀ fẹ́ padà sídìí olóṣó. Òkè tó bá tiẹ̀ jẹ́ wèrè yìí tí mi ìbá tiẹ̀ nífẹ̀ẹ́, tó bá tiẹ̀ fún mi ní stability, màá pa háàsì mi pọ̀, màá pàdí mi pọ̀ sọ́nà kan. Nǹkan tó ń ṣe nìyẹn o. Tó bá tiẹ̀ jẹ́ wèrè yìí, mo mọ̀ pé kò fine, mo mọ̀ pé kò worth mi, but mi fẹ́ máa ṣe olóṣó mọ́. Ó ti gbé mi lólóṣó. Kí obìnrin tó sọ wípé o ò dẹ̀ jọ́ serious pẹ̀lú mi, á máa fún mi lówó oúnjẹ, oúnjẹ àti survivor tó bá dọ́dọ̀ Aláàfin. Ṣe é rí pé ó sì ń bá káàkiri? Á fún mi lówó oúnjẹ, á bá mi tọ́jú àwọn ọmọ mi, á gbalé fún mi, màá tiẹ̀ máa ṣe business, màá lè máa maintain status yẹn lọ. Àwọn àṣírí mi ò ní í tú, nítorí wípé wọ́n ti lajú Dami sí wípé obìnrin ni ẹ́, abẹ́ ẹ àti body ẹ nìkan ló fi lè bọ́ ara ẹ. Pressure tó ti wà lórí Dami láti kékeré ni wípé survivor. Wọ́n jẹ́ kó máa ronú ìsìn now, now, now. Wọ́n jẹ́ kó ronú wípé níbo ni mo máa wà lọ́dún 10 sí àsìkò yìí. Wọ́n jẹ́ kó máa ronú pé ibo lòun máa wà ní ọdún 15 sí àsìkò yìí. It is all about now. Ìdí nìyí tí mo fi béèrè, ta ni ìyá Dami? Ta ni bàbá Dami? Ta ló bá childhood ọmọ yẹn jẹ́ tó fi ń ronú ìsìn tí ò fi ronú ọ̀la? Ta ló bà childhood Dami jẹ́ tó fi ń ronú survivor for now tí ò ro ti survivor tomorrow? Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wà nírú shoe Dami, ó easy fún yín láti tan ring light, ó easy fún yín láti tan ring light kẹ́ máa bú Dami. Ó dùn mí, mi mọ̀ ọ̀rẹ́ mi Pat tó wà ní UK, tó bá wà ń bí ìjọba mi signify pé òun wò mí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn wa kan, Eunice. Bóyá tí mo bá sọ̀rọ̀ nípa Eunice, bóyá ayé yín ṣe rí ẹ̀yin tẹ́ ẹ rí òbí bí yín, ẹ̀yin tí ẹ ṣe sisi, tẹ́ ẹ lọ school tó sanwó school yín, ẹ̀yin tí ó jẹ́ wípé ẹ máa mú ọkọ wálé, bàbá yín á sọ wípé ọkùnrin eléyìí ò tẹ́ mi lọ́rùn, look for a better man, I rate you better than this. Ẹ mọ iṣẹ́ tí Ọlọ́run ṣe nínú ayé yín. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ tó jẹ́ pé ní ìgbà tẹ́yìn máa máa sunkún pé 20,000 tó fún yín nínú ilé wípé ó ti kéré jù, àwọn lòbí tí wọ́n máa máa pè wípé ara àbúrò ẹ̀ ò yá, wọn níṣẹ́ wọn lábọ̀ o, pé jọ̀ọ́ fún mi lówó kí n fi ra oògùn fún un. Ẹ lè understand. Alọ́rẹ̀ẹ́ kan, kì í ṣọ̀rẹ́ gan náà, àdúgbò wa gangan, Eunice. Àwọn tó súnmọ́ mi á mọ̀ ọ̀rọ̀ ẹni tí mo sọ yìí. Kọ́lọ́n bá mi dẹlẹ̀ fún Eunice, kọ́lọ́n bá mi foríjì Eunice. Àdúgbò mi ló ń gbé nígbà tá à ń dàgbà. Níbi tí Eunice ga dé, tó pretty dé, agbanidàrẹ́gò làwa ọ̀rẹ́ ẹ̀ máa ń pè é. What is it? Agbanidàrẹ́gò làwa ọ̀rẹ́ ẹ̀ máa ń pè é. Nígbà táwa young, a máa ń fi ojú wo Eunice wípé ẹ ayé ọmọdé yìí ti bàjẹ́, aṣẹ́wó leléyìí. Ládùúgbò yẹn ni a ti máa ń bá ṣeré. Àní fẹ́ kán rí wa mọ́ Eunice, nítorí wípé tó o bá rìn síbí, wàá gbọ́ wípé lágbájá ti fẹ́ Eunice. Tó o bá rìn sọ́hùn, wàá gbọ́ wípé lágbájá ti fẹ́ Eunice. Ṣùgbọ́n àwa tá a jọ rẹ̀ ládùúgbò, a fẹ́ràn ẹ̀ nítorí pé Eunice nice. Eunice ò ní dúró kómi wà lójú ẹ̀, abẹ́ wá solution. Tí Eunice bá ríbi tó ti ń bully ẹ torí ó ga, ó léegun, á lọ gbèjà ẹ. Ṣùgbọ́n tá a bá dé ìgboro, a máa ń deny Eunice. Kí ni ìdí? Single mother ló bí Eunice. Àsìkò táwa ń gbowó oúnjẹ nínú ilé, táwa ń gbowó aṣọ nínú ilé, táwa ń gbowó bàtà nínú ilé, Eunice ló máa wá bó ṣe máa raṣọ àti bàtà fúnra ẹ̀, tó bá tún mówó wálé tó máa fún ìyá ẹ̀, tí ìyá ẹ̀ dẹ̀ believe wípé ó normal.
Ṣe fẹ́ gbọ́? Ní àsìkò tó wá tó àsìkò fún wa láti máa ní boyfriend, tá a hide fáwọn òbí wa mọ́ wípé àti tó táwọn òbí wa sọ wípé ọkùnrin tá a bá ń fẹ́ ká mú wálé, à ń ṣọmọ kékeré mọ́. Tí Eunice bá rí ọkùnrin tó dáa mọ́ ẹ, tó bá jọ̀rẹ́ ẹ̀, tó bá rí ọkùnrin tó dáa mọ́ ẹ, tó sì ń tó sí ẹ, tó dáhùn, tó dáhùn, Eunice á lọ gbẹ̀yìn bọ́ ọkùnrin yẹn, á ní kí lẹ rí lára lágbájá gan? Á ní òun rèé, ẹ fẹ́ òun. Ṣe la misunderstand Eunice? Ẹ mọ̀ pé akéré, a rò wípé oníṣìnà ni à ń pè láṣẹ́wó. Ìgbà yẹn aristo la máa ń pè àwọn olóṣó, a máa ń pè lálàrístò. A mọ̀ wípé survivor lásìkò yẹn. Ẹ máa gbọ́ àwọn tó wà lọ́rùn Eunice o. Grandma Eunice ó wà lọ́rùn Eunice, ìyá Eunice ó wà lọ́rùn Eunice, ẹ̀gbọ́n Eunice fún èèyàn kan lóyún. Nígbà tí ẹni yẹn fẹ́ bímọ, ẹni yẹn kú. Baby yẹn wọ́n gbé wá fún àwọn ìyá Eunice. Tó Eunice náà látúra pampers lára fífíìmù. Ok, Eunice, wàhálà náà ni. Eunice òun látúra pampers, òun lára milk wá fọ́mọ yẹn, you understand? And àwọn òbí ìyá Eunice àti àwọn grandma Eunice, wọ́n dẹ̀ believe wípé ó normal. Ọjọ́ tí ò bá tún fún wọn, mo sọ fún yín pé àdúgbò mi ni Eunice ń gbé, ilé kẹta sílé wa. Tí mi bá rí bí lọ, ilé Eunice ni mo ti lọ máa ń ṣeré. Lójú mi nìyá Eunice tuntun máa bá Eunice jà wípé ọ̀dájú ọmọ ni, ebi ń pa òun látàárọ̀, kò fi owó oúnjẹ sílẹ̀. Ṣé kìí ṣe ọmọ Eunice àti Dami? Ẹjọ́, ṣé ìwà ṣé kìí ṣe wípé bẹ́ẹ̀ ni Dami náà ṣe lo ìgbésí ayé ẹ̀? Ṣé kìí ṣe ohun tó ti Dami dọ́dọ̀ Aláàfin? Mo rántí ọmọkùnrin kan tẹnu kọ mí gbà yẹn, ó lóun fẹ́ fẹ́ mi. Èmi ń bọ̀, ìgbà yẹn mò ń ṣe sales girl. Ṣé mò ń ṣe sales girl ni àbí mò ń ṣiṣẹ́? Mo ṣáà ń bọ̀. Bí mo ṣe ń bọ̀, ọmọkùnrin yẹn tẹ̀lé mi nínú òjò. Mo ṣáà pariwo mọ́ ọmọkùnrin yẹn pé má tẹ̀lé mi déwájú ilé wa o, má ṣe. Bọ́mọ yẹn ṣe wọ, Eunice wá rí ẹni yẹn nínú òjò, wá ní Eunice wá ní kẹ́ni yẹn yà. Bẹ́ẹ̀ni yẹn ṣe dà yà sọ́dọ̀ Eunice, ẹni yẹn láti máa sọ fún mi pé Eunice sọ wípé kí lẹ̀ rí lára Lọlá gan, ṣó fine ni, kí ló wà lára ẹ̀ gan? Ó dẹ̀ fi ẹnu ara ẹ̀ toast bọ̀bọ̀ yẹn. Nítorí pé kí ni? Nítorí survivor. Ṣe fẹ́ gbọ́? Survivor yìí ló jẹ́ kí Eunice lose serious relationship. Bọ̀bọ̀ kan jẹ́ Adé tó fẹ́ràn Eunice, ṣùgbọ́n nítorí ìròyìn Eunice tí wọ́n ti lọ rò fún ìyá Adé wípé aláṣẹ́wó ni Eunice, wípé onírìnkùnrin ni Eunice, ìyá Adé ló ní àfi tọmọ ń bá máa fẹ́ Eunice, ọmọ òun á kú. Òun ni Adé ò ṣe fẹ́ Eunice. Lórí bùkátà ẹbí, bùkátà ara, ní àsìkò táwa ń ṣe university degree, Eunice á lọ school, á ṣe olóṣó. Eunice á lọ school, tó bá ń bọ̀, ṣe mọ̀ pé táwa bá ń bọ̀ láti school, àfẹ́ wa gba owó ni, owó oúnjẹ. Tí Eunice bá ń bọ̀ láti school, ó mì wípé owó ti wà lọ́wọ́ ẹ̀ lára ibi tó ti lọ ṣe àrísò, ó fẹ́ wá fún mọ́mì àti grandma àti ẹ̀gbọ́n ẹ̀ tó fúnyàn lóyún pé kán fi rí nǹkan jẹ ni. Ẹ wá gbọ́, nínú gbogbo circle Eunice, gbogbo àwọn ọ̀rẹ́ tí Eunice matchmaking ni wọ́n fẹ́ ọkọ tí ó introduce wọn sí. Bọ̀dá alágbájá, ọ̀rẹ́ mi rèé, ọmọ dáadáa ni. 80% àwọn ọ̀rẹ́ ọmọ dáadáa kẹ́ ẹ̀ lè mọ̀. Eunice ń ṣe olóṣó, ó ń ṣe àrísò, kò bá circle àwọn ọmọ aṣẹ́wó rìn, circle àwọn ọmọ tó ń bí nílé eré ló ń bá rìn. So tó bá ti lè introduce èèyàn kan síra wọn, á fẹ́. Gbogbo àwọn tí Eunice introduce síra wọn ni wọ́n live together happily after, tí wọ́n dẹ̀ bí wọn tán dẹ̀ ń ṣàlùbáríkà lé ọkọ. Eunice ló ti dẹni àgbégbìn. Eunice ló ti di ẹni, I'm sorry, I'm getting emotional. Eunice ló ti di ẹni tí wọ́n ti fi kí ló dẹ̀ ṣe at the end of the day. Ṣe rí irú àwọn ọmọ tó bá ti ń bẹ́ kiri báyìí, bí Dami ṣe ń bẹ́ kiri yìí, wọ́n ń ronú future. Tí ọkùnrin bá ti kẹnu sí wọn, the first thing that comes to their mind is, ṣó lówó lọ́wọ́? The first thing that comes to their mind is, ṣé tó bá fún mi lówó, ṣé màá rí mú lọlé fún mọ́mì mi? Ṣé màá rí sanwó school àbúrò mi?
Ṣé màá rí owó ra oògùn daddy mi? Those are the things tó máa ń wá sí irú ọkàn àwọn ọmọ bẹ́ẹ̀. Wàláì làzim. Ìdí nìyí tó fi jẹ́ wípé tí wèrè bá kó owó dání, gbogbo ẹ̀yin tẹ́ ń bú Dami, gbogbo ẹ̀yin tẹ́ ń bú Dami, tẹ́ ń sọ wípé ẹ ṣe ojú ẹ̀ fọ́, kò rí Portable lẹ́ni, irú àwọn ọmọ tó bá ti ń gbé irú ìgbésí ayé survivor báyìí, wọn ò ronú iṣẹ́ oṣù o. Èló ni wọ́n fẹ́ fún wọn ní salary tó máa meet up pressure, tó jẹ́ wípé màmá àwọn ọjọ́ tó bá délé ni màmá wọn á sọ fún wọn wípé landlord ti wá o, oníká kó kúrò nínú ilé. Ọjọ́ tó bá lọ kí màmá wọn, màmá wọn á ní wọ́n ti lé àbúrò ẹ̀ fún owó school o. Ní ọjọ́ tó bá lọ kí bàbá wọn ni bàbá wọn á sọ wípé òun gba meeting community, kò dẹ̀ sí owó lọ́wọ́ òun tó fẹ́ fi lé entertain meeting. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó rán mi létí Eunice. Ẹ má bínú, ọ̀rẹ́ wa dáadáa ni, ó rán mi létí Eunice dáadáa. And kí ni mo ṣe ń ké? Kí ló ṣe ń dùn mí? I misunderstood Eunice. Gbogbo wa la judge ẹ̀. Ìgbà tí a gbọ́n la tó embrace ẹ̀. Básìkò tá a máa embrace ẹ̀ sí ni Eunice kú. Kí ló pa Eunice? Wọ́n lọ́mọ yahoo ní Eunice fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Kò síbi tí wọ́n dúró sí tí wọ́n ti tọrọ tó ti ṣègbéyàwó Eunice. Wọ́n lọ́mọ yahoo ní Eunice dúró. Irọ́, ah, mo rántí wọ́n ṣègbéyàwó fún Eunice. Eunice náà ló sọ wípé ó raṣọ sí ọwọ́ ẹni tó bọ́ sí. Eunice náà sọ wípé ó ṣe kò kárí wedding ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé òun náà ni ìyá, òun náà ni bàbá àwọn, òun náà ló tún máa raṣọ sáwọn òbí ẹ̀ lọ́rùn níbi tán ti ń sin àwa lọlé ọkọ, tí àwọn bàbá àtìyá ti wá ní kákọ list nǹkan tá a fẹ́ wá, kákọ list bá nǹkan tá a fẹ́, orí oúnjẹ wo la fẹ́. Eunice ló tún lọ wá owó tó ṣe ìgbéyàwó fúnra ẹ̀. Níbi tí kinní yẹn flop dé lọ́jọ́ wedding Eunice, caterer ògbóúnjẹ dé títí àwọn àlejò fi lọ. Ní ọjọ́ ìgbéyàwó Eunice, mo mú aṣọ yẹn bọ̀, mi ò lè lọ gbàṣọ dọ́dọ̀ mi. Caterer ẹ̀, nígbà tí ò sí anybody tó lè bá mójútó, kí ò sẹ́lòmíì tó trust pẹ̀lú owó ẹ̀, tó mọ̀ wípé tóun bá fún àwọn ẹbí òun ní ₦50, ₦10 náà máa ná fún òun náà ní, báwo nìyàwó ṣe fẹ́ mójútó gbogbo ẹ̀? Àwa ọ̀rẹ́ dẹ̀ rèé, a ti sún sẹ́yìn fún, a ti pè lórúkọ wípé aṣẹ́wó ni, àfẹ́ kó ba ilé wa jẹ́. Eunice máa ń gbọ́kọ ni. You understand? Wọ́n ní wọ́n gbé oúnjẹ dé tí àlejò fi lọ. Wọ́n ní ṣe ni Eunice sunkún sunkún lọ́jọ́ ìgbéyàwó, wọ́n ló ṣẹ̀sín lọ́jọ́ ìgbéyàwó. Ẹ wá gbọ́ mi, orí àìsàn tí ò tó nǹkan ni Eunice kú sí. Àìsàn kékeré ló ṣe Eunice. Àwọn tó ń ṣiṣẹ́, tó ń fi ara ṣiṣẹ́ fún, àwọn tó torí tí wọ́n lọ fẹ́ ọmọ yahoo, wọn lè dìde kán ní ọmọdé yóò jẹ́ bẹ́ẹ̀, kán mú owó kán tọ́jú ẹ̀. Lójú ayé Eunice, nígbà tó ti rí wípé ó ti ń rẹ̀ ẹ́, kò sówó tó fi máa tọ́jú ẹ̀ tó wà nínú ilé, aṣọ tó rà sínú ilé, wíìgì tó rà sínú ilé, wọ́n ní ó sùn sílẹ̀ lẹ̀ báyìí, wọ́n wọ aṣọ yẹn lójú ẹ̀, wọ́n ń gbé wíìgì ẹ̀ sórí lójú ẹ̀. Wọ́n ló ní ẹ̀ bá tiẹ̀ jẹ́ kó ń kú tán kí ẹ tó máa wọ aṣọ òun. Irú àwọn ọmọ bíi Eunice, irú àwọn ọmọ bíi Dami, tí wọ́n bá torí owó lọ lọ́kọ, tí owó tí ọkọ wọn tó ń fún wọn tí ò meet expectation wọn, wọ́n á bọ́ síta, wọ́n á lọ dọ́kọ láti fi kún owó náà kán lè dá padà sínú ilé, kán lè fi tọ́jú ojú tara, kán lè fi tọ́jú ẹbí. Kò sí owó tí wọ́n rí tó máa ń dúró lọ́wọ́ wọn, wọn ní savings. Àsìkò tán bá dẹ̀ ń ra aṣọ wálé, tán ra bàtà wálé fún ìyá wọn, tán fowó lẹ̀, àwọn àbúrò wọn á máa pè wọ́n ní àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Ẹ jẹ́ kí tiwọn bàjẹ́, ẹ jẹ́ kí wọ́n ṣẹ̀sín láti ta wálé. Gbogbo àwọn tí wọ́n Gbowó lọ́wọ́ wọn, gbogbo àwọn àbúrò tí wọ́n sanwó school wọn látún parapọ̀ láti bá wọn, láti jọ ìmọ̀ ara ìta, láti bú wọn wípé ṣèbá ṣẹ́wó lẹ̀ ń ṣe kiri, ṣèbẹ́ serious pẹ̀lú ìgbésí ayé yín. Tá a bá wádìí, lára àwọn tó ń fi Dami ṣẹ̀sín lọ́wọ́lọ́wọ́, lára àwọn tó ń bú Dami lọ́wọ́lọ́wọ́, lára àwọn tó ń fi owó olóṣó, owó tó gbà lọ́wọ́ Portable, lára àwọn tó fi owó tọ́jú ni. Ṣé kí n shock yín? Ní àsìkò yìí, ó ṣeé ṣe kí bàbá àti ìyá ẹ̀ kí wọ́n dìnnà yẹn, nítorí wípé ìgbésí ayé tí àwọn ọmọ yìí ń gbé, ń táyé bá sọ wọ́n dà náà ni wọ́n máa fi bú wọn lẹ́yìn ọ̀la. Ta ni Dami tó wà nínú ilé ẹ? Ìbéèrè mi lè ní nìyẹn. Forget about, don't make me be emotional. Dami ti kó tiẹ̀ ná. Ẹ wo ilé tí Portable ń pè ní mansion fún Dami. Ọlọ́run má fìyà jẹ wá. Ilé tó jẹ́ wípé tí Dami fúnra ẹ̀ tó bá gbájúmọ́ iṣẹ́ ẹ̀ lẹ́yìn ìgbà tí Aláàfin kú, kí Dami tiẹ̀ máa ṣe TikTok lásán, kó máa taṣọ lórí TikTok lásán, kó máa ta cream, Ọlọ́run fún ní skin, kó máa fi skin ẹ̀, kó máa fi ta ọṣẹ, kó máa fi ta cream lórí kinní lásán. Thank you, thank you. Yeah, I will. You understand? You understand? Kó máa fi ta cream lásán, kó máa fi polówó ọjà lásán, á survive, á rí oúnjẹ jẹ. Ṣùgbọ́n ṣe rí ìfaradà oṣù 6, ìfaradà ọdún kan, wípé tọ̀, ìkóríta tí mo wà yìí, ìkóríta pé kí n wá jókòó, kí n plan life mi, ìkóríta pé kí n jìyà oṣù 6, kí n jìyà ọdún kan, kí n lè jẹ́yàn láyé. Dami ò ní ability yẹn, kò ní luxury yẹn. Don't blame her. Kò ní luxury yẹn, nítorí oṣù 6 tó fẹ́ fi dúró, tó fẹ́ fi struggle, ọdún kan tó fẹ́ fi dúró, tó fẹ́ fi struggle, tó fẹ́ fi faradà, àwọn tí wọ́n bí, tí wọ́n gbé sílẹ̀, tí wọ́n ní kó máa ṣalẹ̀ jẹ, kí ni wọ́n máa jẹ? Tán bá béèrè owó, kí ló fẹ́ fún wọn? Àwọn òbí tó fẹ́ kójú jẹun ọmọ, tán bá ní owó ilé ti tán, kí ló fẹ́ jẹ? Kí ló fi tọrọ ẹ̀ jáde ní school tó lóun lọ? Ṣáwọn òbí ẹ̀ lè boast 90% owó school ẹ̀ àtowó oúnjẹ àtowó aṣọ ẹ̀? Because mi mọ òbí tó lè boast 90% owó school ọmọ ẹ̀ tí Aláàfin arúgbó máa sọ wípé ní ìjíǹde ayé wọn kan wá fi ọmọ wọn sílẹ̀. Tó bá dẹ̀ ti sọ wípé àwọn làwọn tọ́ pé ẹ lajú yín sílẹ̀, ẹ jẹ́ kí Dami lọ fẹ́ irú bàbá Aláàfin ní èjì ẹ̀, ẹ ti bà tiẹ̀ jẹ́, ẹ ṣe lóore. Ẹ ti mọ̀ pé ó máa fi irun orí dúdú ṣopó. Ẹ dẹ̀ mọ̀ wípé status yẹn, ó máa fẹ́ máa maintain ẹ̀ lọ, ó máa fẹ́ máa package ẹ̀ lọ. Kò yẹ kẹ́ ẹ enjoy ẹ, kò yẹ kẹ́ ẹ encourage ẹ. Ẹ má parọ́ mọ́ láàfin, ẹ má parọ́ mọ́ kú ọ̀run, ẹ má sọ wípé Aláàfin halẹ̀ mọ́ yín ló gbọmọ lọ́wọ́ yín. Bàbá Aláàfin Ọ̀yọ́ was an educated man. Bàbá kàwé ju bàbá ńlá bàbá ẹlòmíì lọ. Bàbá ò lè fi ipá gba ọmọ lọ́wọ́ yín. Bàbá ò lè fi ipá gba ọmọ lọ́wọ́ yín. Bàbá ò lè gbé yín lọ sẹ́wọ̀n torí wípé ó fẹ́ fẹ́ ọmọ lọ́wọ́ yín. Bàbá ò lè sue yín torí pé ó fẹ́ fọmọ. Bàbá ò lè rán jàǹdùkú sí yín nítorí wípé ó fẹ́ fẹ́ ọmọ lọ́wọ́ yín. Ẹ má parọ́ mọ́ kú ọ̀run. Ẹ má parọ́ mọ́. Bàbá ò lè fi oògùn kó fi fẹ́ ọmọ lọ́wọ́ yín. Kí ni wọ́n ń kókú ṣe? Kí ni wọ́n ń kárùn ṣe? Bọ́kọ̀kọ́ òre jìnrìn, ẹgbẹ́ ẹgbẹ̀rún ẹ̀ á lọ.
Ó dà ń pé wọ́n tó márùn-ún gbà yẹn. Ká ní wípé bàbá fagídí sọ wípé kìnnìkan kìnnìkan ni, bàbá ò ní jẹ́ kó lọ, kó fara re lọ lásìkò tó fi bàbá sílẹ̀. Bàbá ò ní jẹ́ kó lọ lásìkò tó fi bàbá sílẹ̀. Ẹ má parọ́ mọ́ òkú ọ̀run, ẹ má ṣàbòsí. Ohun tó wu àwọn òbí Dami ni wọ́n jẹ́ kó ṣe. Ohun tó wu Dami náà jẹ́ kó ṣe. Owó, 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 owó yìí náà ló lè dọ́dọ̀ kínní. Ẹ wá máa worú àwọn ọmọ wọ̀nyí ní gbogbo ìgbà tán bá ti ń lọ, ní gbogbo bó bá ṣe ń ṣí kiri, wọn ì mú nǹkan bọ̀ náà o. Tán bá rí ọkùnrin tèní, tán bá rí ọkùnrin eléèlé ní, wọ́n á raṣọ, wọ́n á ra bàtà, wọ́n á náwó fún ẹbí, wọ́n á lo mọ́tò. Tíyẹn bá tútù jù wọ́n lẹ̀, wọ́n ní savings, wọ́n á tún wá ẹlòmíì tá a tún máa gbé bùkátà yẹn lọ. Nǹkan máa ṣe títí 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 tó fi máa gúnlẹ̀ sébùté òfo nìyẹn. Tolutina, I'm checking my DM. I can't see your message. I can't, Tolutina, I can't see your message. I can't see your message. Tolu, Tani Tolu ọ̀gá, jẹ́ kí n wo di. I can't see your message, please. I can't see your message. Dami is down. Ẹ jọ̀ọ́, don't let us step on him. Oh, nah, sorry. Ṣé wá rí irú àwọn ọkùnrin bíi Portable, wọ́n wà káàkiri. Irú àwọn ọkùnrin bíi Portable, ẹ gbàgbé. Ẹlòmíì ní Portable dirty, Portable wèrè olórin. Ìwọ tó dirty, ìwọ tó kì í ṣe wèrè olórin, bàbá mi, ìwọ tó kì í ṣe èèyàn jákujàbu bíi Portable tó were educated, ìyàwó ẹ tó mọ background ẹ, tó mọ̀ pé kò lẹ́nìkan, tó mọ̀ pé kò lólùgbèjà, tó mọ̀ wípé ìrìn Dami ló rìn dọ́dọ̀ ẹ, ìrìn Eunice ló rìn dọ́dọ̀ ẹ, báwo ló ṣe ń ṣe é? Báwo ló ṣe ń treat ẹ? Ó easy fáyọ ọkùnrin láti gbé ring light, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè wípé ṣé Dami ò la ojú ẹ̀ sílẹ̀ ní kó tó lọ fẹ́ Portable? Ẹ̀yin tá a lajú wálẹ̀ ká tó fẹ́ kọ́. Ẹ̀yin tá a sọ àṣírí ayé wa fún nítorí ìfẹ́ tá a ní sí yín kọ́, ṣé ẹ̀ kó wa síta bí ọmọ ọjọ́ 8? Ṣé ẹ̀ fi wá ṣẹ̀sín? Ṣé Portable go better ẹ? Ṣebí nínú yín láti rí educated person torí pé obìnrin filẹ̀ tó gbé òwò ẹ̀ jáde. Ṣé Portable náà nìyẹn? Ó easy láti bẹ̀rẹ̀ sí ní dá sí trending issue. Ó easy láti bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Ó easy láti pass judgement when it is not you. Èyí tó ń fi ìyàwó ẹ̀ ṣe ń kọ́. Ọkùnrin míì tó bá náà fẹ́ parí ìjà wọn fún, tó bá fẹ́ parí ìjà fún àti ìyàwó ẹ̀, kì í ṣe Portable o, kì í ṣe wèrè olórin o, handsome man ni, ó responsible lójú ara ẹ̀ o. Tó bá pe òun àti ìyàwó ẹ̀ jókòó láàrin family pé kí wọ́n yanjú ọ̀rọ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àṣírí ìyàwó ẹ̀ fún family nítorí wípé ìyàwó ẹ̀ ṣẹ̀ ẹ́, káì, tó bá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ìyàwó ẹ̀ nítorí pé ìyàwó ẹ̀ ṣẹ̀ ẹ́, ẹ̀rù Ọlọ́run á bà yín. Ọkùnrin mi á sọ àṣírí ìyàwó ẹ̀ títí títí nítorí ìjà. Ẹlòmíì, past tí ìyàwó ẹ̀ sọ fún tẹ́lẹ̀ kó tó di pé ó fẹ́ ló máa kọ́kọ́ fi rub face ẹ̀. Ìyàwó ìyá mi ò níyì lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ mọ́ nítorí wípé olórí burúkú lọ́kọ ẹ̀ ń pè é. Ìyá yín olórí burúkú, ó tún ti lọ. Ṣé ẹ mọ̀ wípé ilé ọtí ni mo ti pàdé ìyá yín? Ṣèbí nǹkan tẹ̀ ń sọ nìyẹn. How dare you talk about Portable? Ìwọ gangan tiẹ̀ gan burú ju Portable lọ. Tí ẹlòmíì bá júwe bí ojú abẹ́ ìyàwó, ẹlòmíì á máa sọ, ẹlòmíì á máa bá ìyàwó ẹ̀ jà nínú ilé, á máa sọ wípé ìgbẹ́nu ẹ̀ sọ, ìwọ tábẹ́ ẹ̀ rùn. Ẹ mọra yín, ẹ mọra yín. Ẹ máa pe ìyàwó yín láṣẹ́wó, ìwọ tábẹ́ ẹ̀ rùn, ìwọ tó mọ bí ṣebí ìyá ẹ̀ ò gbélé ọkọ. Bẹ́ẹ̀ ni ẹ ní ṣebí ìyá ẹ̀ ò gbélé ọkọ, ṣe báwọn àǹtí ẹ̀ ò lọ́kọ. Á dẹ̀ tún dalẹ̀, ọmọbìnrin yẹn á tún latan sílẹ̀, ẹ tún gun àyà ẹ̀, ẹ lẹ́ẹ̀bá lájọṣepọ̀. How dare you condemn Portable? Is it because you are not as famous or as not as popular as Or is it because your wife is not crying out? Ẹ wo ibi tí Portable pè ní mansion fún Dami. Ọlọ́run má fi yà jẹ wá, Ọlọ́run má fi yà jẹ àwọn ọmọ wa. Ilé ibi tí Dami fúnra ẹ̀ lè fi owó rent kó máa san lọ́dọọdún tó bá fèsì iṣẹ́. Ó ní ilé POP. So ilé POP báyìí, òun náà fi ń tan àwọn ọmọ yín sùn. Iná POP àti kán gbé ọmọ yín síwájú mọ́tò ni wọ́n fi ń ba ayé. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ mọbi tọ́mọ yín sùn lálẹ́ àná. Ẹ̀ dẹ̀ set ring light fún Dami, ẹ̀ condemn ẹ̀. Ìrìn àjò Dami lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yín rìn lọ́wọ́lọ́wọ́. Club làwọn ọmọ yín sùn lálẹ́ àná, ọmọ 18, 19. Ọmọ 18, 19. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kàn mọ̀ wípé ọmọ yín wà ní school ní, ẹ mọ iye tí ó ń san. Irun orí ọmọ yín, irun wig tọmọ yín, ó sanwó ilé yín ọdún 10. How dare you set ring light? How dare you write comment against Dami? Dami ti kó tiẹ̀ náà, kọ́ Ọlọ́run bá mi túnṣe, kí Ọlọ́run bá mi fún Dami ní ìgboyà, kọ́lọ́run bá mi fún ní Dami ní ìgboyà àti ìfaradà to start over again, to face her life squarely, kó má tún máa wá ọkùnrin olówó tó tún máa máa kówó fóun tá máa bá òun sùn. Ẹ wo ṣọ́ọ̀bù tí Portable ló ń gbà fún Dami. Ẹ wo ṣọ́ọ̀bù kó tó pọ̀ bí ilé àbẹ̀rẹ̀wọ̀ tó lóun set up business fún. Ah, Ọlọ́run má fi wá ṣẹ̀sín. Saheed, ẹ ṣé o, thank you. Ẹ wò ó, ẹ jẹ́ mú mi. Ẹ jẹ́ kí n ṣe kiri mú mi, mò ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan, please. Thank you. Ẹ wo ilé, ẹ wo ṣọ́ọ̀bù kó tó pọ̀. Wọ́n rent ilé yẹn fún ni o tí Portable ní. You had time for me, please. Thank you. Thank you. All right. Àbẹ́ẹ̀rí, kọ́nà má fi yà sórí wa, kó má fi yà sórí ọmọ wa. Níbo lọmọ ẹ wà? Mo béèrè ìbéèrè yẹn lọ́jọ́ sí, mo ní níbo lọmọ yín wà? 95% àwọn tó ń comment tó ń bú Dami, ẹni Dami nínú ilé tẹ̀ ń fìyà jẹ, ẹni Dami nínú ilé tó ń rìnrìn àjò tí Dami ń rìn lọ́wọ́lọ́wọ́, níbo lọmọ yín wà? Ẹ̀yin ìyá ọkọ yahoo, ìyá ìyàwó yahoo, wá níta lọmọ ẹ fẹ́, ẹni G-boy lọkọ ọmọ yín. Ọkọ ọmọ yín á wá dé, á máa sọ wípé mummy ṣe wà òkè nínú ilé yín nígbà tẹ́ ẹ ṣẹ̀tọ́ lórí ọmọ, nígbà tẹ́ ẹ tọ́jú ọmọ, ọmọ tẹ́ ẹ tí ì gba àná orí ẹ̀, tẹ́ ẹ tí ì gba nǹkan orí ẹ̀, wọ́n á wá ka 20,000 àbí 50,000 àbí kán gbé bale 100,000 fún yín, àgbèlè yín. Ọ ṣé o bàbá mi, ẹ ṣé o, ẹ máa ṣe jẹ́jẹ́. Inú ilé ni mo wà tóbìnrin kan jókòó tì mí tá à ń sọ̀rọ̀. Ọmọ ẹ̀ sunkún dé láti school. Òun náà máa comment nípa Dami báyìí o, a máa comment nípa Aláàfin. Ọmọ ẹ̀ sunkún dé láti school, ojú ọmọ ẹ̀ wú, very pretty girl, very beautiful girl. Ọmọ ẹ̀ wà ní school, ọmọ ẹ̀ sunkún dé láti school, ojú ẹ̀ wú, etí ẹ̀ wú, gbogbo ara ẹ̀ lé fún ẹmọ. Ọmọ tó bá pupa tí ara ẹ̀ ti máa lé fún ẹ̀jẹ̀. Tolúwa ní ṣe Rashidi, please stop talking about Portable. Let us talk about ourselves. Let us talk about ourselves. Ẹ mọ bí ọmọ tó bá ti gbóra tí ara ẹ̀ máa lé fún ẹ̀jẹ̀, bó ṣe dé, ó bá ń sunkún. Ìyá ẹ̀ pariwo, èmi náà pariwo, ta ló ó ti ń pe ìyá ẹ̀, ibo lẹ́wà, ibo lẹ́wà? Ìyá ẹ̀ wájú ibi tó ń wà. Ìyá ẹ̀ náà wá fún àmọ̀ràn lọ́dọ̀ mi ni. Nígbà tó máa dé, àwa méjèèjì pariwo, "Hey, kí ló ṣe é? Ta ló ṣe é báyìí? Kí ló ṣẹlẹ̀ sí ẹ?" Ó ní boyfriend òun ló na òun. Ah, ìwọ Ọlọ́run, Bá mi wà pẹ̀lú gbogbo àwọn ọmọ tí àwa òbí fi ń ṣe sex trade, tí kọ́lọ́njọ́ bá mi tú ọ̀nà wọn ṣe, bá mi tú ayé wọn ṣe. Ó ní boyfriend ó ló na òun. Èmi ti wò wípé boyfriend ṣe máa nà ẹ́ báyìí. Mo ti expect kí ìyá ẹ ní ó yá, alájà ẹja ní ìṣòwò bẹ́ẹ̀ ká lọ arrest boy yẹn. Ẹgbọ́n nǹkan tí woman yẹn sọ, ó ní kí ló ṣe fún. Mo kọ́kọ́ dákẹ́, mo calm down. Ó ní kí ló ṣe fún. Ó ní òun ò ṣẹ́ ẹ̀. Ó ló gbé gẹ́ẹ̀ kan wálé, ó ló gbé gẹ́ẹ̀ kan wálé. Ó ní ṣe bí ẹ ti sọ wípé tó bá ti gbé gẹ́ẹ̀ wálé kí n má máa sọ̀rọ̀, mi ì dẹ̀ sọ̀rọ̀. Ó wá sọ wípé ìgbà tí gẹ́ẹ̀ yẹn wá lọ, ó wá sọ wípé èmi ń ṣe bákan sí òun. Mo wá ní báwo ló tún ṣe fẹ́ kí n ṣe? Bó ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí nìyẹn. Mo ní, "Wait, are you guys living together?" Ìyẹn ní ẹ aláàánú ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé, òun ló ń bá mi tọ́jú ẹ̀, òun ló ń bá mi sanwó school ẹ̀, ilé ẹ̀ ló ń gbé. Mo dẹ̀ ti sọ fún boy yẹn máa ń bínú gan. Mo ti sọ fún tí boy yẹn bá ti gbé obìnrin míì wálé kó má máa jowú. Nígbà tí boy yẹn ṣáà ń sanwó school ẹ̀, tó raṣọ sí, tó dẹ̀ ń ṣe dáadáa sí, kò sí nǹkan tó kàn án. Mo bú sákún lọ́jọ́ yẹn. Ọmọ tí mò ń sọ yìí ò tí ì pé 20. Ọmọ tí mò ń sọ yìí kò tí ì pé 20. Kí ni ìyá ẹ̀ máa sọ? Ó ní kí la máa ṣe báyìí? Ó ló ti dẹrù òun síta. Ìyá ẹ̀ níbo ló wá kẹ́rù ẹ̀ sí? Ó ní lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ìyá ẹ̀ ní àbí kí n pè kí n bẹ́ẹ̀. Ìyá ẹ̀ ní àbí kí n pè kí n bẹ́ẹ̀. Ṣó ti bẹ́ẹ̀ sanwó school ẹ̀ tó ní kó ń bá ẹ sọ, tó lóun fẹ́ bẹ́ẹ̀ sọ, níbo ló fẹ́ gbé? Ọmọ yẹn ní bóyá kẹ́ ẹ bá mi pè. Èmi ni mo wá ní pé ta ni bẹ́ẹ̀ ta ni. Mo sọ ọ̀rọ̀ títí sí ìyá yẹn, ó dàbẹ́ ni pé mo fẹ́ máa ṣépè. Mo wu ọmọ yẹn títí, mo dẹ̀ bú sẹ́kún. Owó tó wà lọ́wọ́ mi, mo wọnú ilé, mo kó fún. Mo ní má lọ bẹ́ẹ̀ mọ́ bọ́ mi mọ̀ bóyá lẹ́yìn mi, bóyá wọ́n lọ bẹ́ẹ̀. Irú ìyá bẹ́ẹ̀ yẹn náà wà á máa condemn Dami. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ló máa rí Aláàfin tí ò ní fẹ́? Ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ló máa rí Portable tí ò ní fẹ́? Ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ni wèrè máa kówó sí ọwọ́ tí ò ní fẹ́? Àwọn ọmọ tẹ́ bí tẹ́ ti ń jẹ́ kán máa gbé bùkátà ara wọn láti lẹ̀. Mo ka comment kan sìn, ó ní some of the children are lazy. Lazy, lazy in what way? Bùkátà wo lẹ expect? Iṣẹ́ wo lẹ expect kí ọmọ 16, 17, 18, 19, 20, 21, even 23 ṣe? Tẹ́ ẹ bá lọ́mọ lazy, ìsídà kan sọ wípé ó wà book lazy, bóyá kò fojú sẹ́kọ̀ọ́ ẹ̀, that is laziness. Bóyá ẹran níṣẹ́ nínú ilé kò ṣe, that is laziness. Bóyá ẹ fi sẹ́nu iṣẹ́, kò gbájúmọ́ iṣẹ́ tó ń kọ́, ó rìn káàkiri, that is laziness. Ẹ̀yin tọmọ yín wà lórí TikTok tí wọ́n ń rèdí káàkiri, tí wọ́n ń jó, tí wọ́n ń gbọ́yàn síta nítorí àti jẹ, ẹ̀ ń bú Dami. Ẹ wo Madikis. Madikis bọ́ síta ń bí, ó lóun fẹ́ yí padà, ó lóun ò lọ́kọ. Ó ní gbogbo ibi tóun bá dé, wọ́n sọ wípé olóṣó lòun, ó ní content lòun ṣe. Gbogbo wa pàtẹ́wọ́ fún. Nígbà tí Madikis bẹ̀rẹ̀ sí ní post, tó bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó mú ọmọgbọ́n lọ́wọ́, ẹ̀ follow ẹ̀ mọ́. Láàárín ọdún kan tẹ́bí pa Madikis, ó padà, ó lóun máa padà séde olóṣó. Ní ẹni bá advice òun, ó ní kò ní yẹ, kò ní yẹ ẹ̀ràn ẹ̀. Kí ló dé tá à ń bú Dami? Tí irú ọmọ Dami ò bá sí, báwo ni irú àwọn Portable ṣe fẹ́ rí àwọn tó máa bully? Ṣé rò wípé Portable nífẹ̀ẹ́ Dami láti lẹ̀ ni? Rárá. Ohun tó fi fẹ́ Dami ni wípé kán lè sọ wípé ó fẹ́ ìyàwó tí Aláàfin fúnra ẹ̀ fi lẹ̀, wípé òun lòún fẹ́ olórí. Ẹ rí bó ṣe máa embarrass ọmọ yẹn lórí live show ni. Ohun tó fi fẹ́ nìyẹn. Mélòó mélòó ni fine girls tó jẹ́ wípé nítorí wípé wọ́n rí ilé eré jáde, wọ́n rẹ́ ní ire bí wọn, tí wọ́n ti lọ bọ́ sí orú àwọn tí bíi Portable.
Irú àwọn Portable tó neat, tán jẹ́ fàwọ̀rajà, tán handsome, wọ́n pọ̀ níta. Irú àwọn Portable tó ń lo mọ́tò, tí wọ́n were educated, tó yẹ pé tó bá sọ òyìnbó àdàbẹ́ ni pé kó máa pọ́n wọn lẹ́nu lá, wọ́n wà níta, tó fẹ́ àwọn ọmọ tí wọ́n lólùgbèjà, tó fẹ́ àwọn ọmọ tó mọ̀ wípé tó bá fi lé wọn sílẹ̀, kò sí ẹni tó fẹ́ gbà wọ́n, tó fẹ́ wọn nítorí wípé wọ́n fine, tó dẹ̀ ń bully wọn lọ́wọ́lọ́wọ́. Ṣebí wọ ni ìwọ ń sọ̀rọ̀, òun sọ wípé kò sẹ́ni tí obìnrin ò lè fẹ́. Ṣé nítorí pé ìwọ ń gẹrun, ìwọ ń fẹ́ gẹ́ sáṣọ, òun fi pẹ́ẹ̀fù sára ló ṣe rò wípé ó wà lára àwọn tí obìnrin gbọ́dọ̀ fẹ́? Ìwọ tó máa sọ fún ìyàwó ẹ wípé mọ́tò tó rà fún ta ló ń gunrú ẹ̀ nílé wọn, ṣẹ́ẹ̀kì ń sọ ni? Kí ló fi yàtọ̀ sí Portable? Kí ló fi yàtọ̀ sí Portable? Torí pé handsome, ó gẹrun, òun wẹ̀, òun wọ designer, òun fìtì ẹ. Ìwọ tó ra mọ́tò fún ìyàwó, tó ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ta ló nírú mọ́tò òun yẹn nínú family ẹ̀ tí ì bá ṣe wọ. Ìwọ tó rán ìyàwó lọ hajj, tó ń rán létí wípé ṣèbí bàbá àti ìyá ẹ̀ ò tí ì lọ hajj, kò sí nínú ẹbí wọn tó lọ hajj, tó fi rán lọ hajj. Ìwọ tó máa wo ìyàwó ẹ títí tí lọ́jọ́ tó bá complain pé daddy lágbájá, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, tó máa ní kò ní tẹ́lọ́rùn. Mélòó nínú àwọn ẹbí ẹ̀ ló ń gbé irú ilé tó kọ́ tó ń gbé? Mélòó nínú àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó ń lọ rú school tọ́mọ ẹ̀ ń lọ? Kí ló fi yàgò sí Portable? Èbá àti ẹ̀mọ́ Portable ní wèrè wèrè tí ẹ wọṣọ, ó fẹ̀gẹ́ sáṣọ. Kí ló fi yàtọ̀ sí Portable? Ìwọ tó máa gbé fóònù lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó máa tẹ̀ ẹ́, tó máa bá side chick sọ̀rọ̀, tíyàwó ẹ̀ máa sọ̀rọ̀ wípé daddy lágbájá ẹ̀ ń disrespect mi, tó máa sọ pé tí ò bá tẹ́ lọ́rùn, kó kẹ́rù ẹ̀ kó bọ́ síta, wípé ọkùnrin wo ló tún fẹ́ fẹ́? Kí ló fi yàtọ̀ sí? Ṣé Portable go better ẹ̀? Kí ló fi yàtọ̀ sí Portable? Ìwọ tí girlfriend ẹ, side chick ẹ máa lọ confront ìyàwó ẹ pa ní kò sún ni, tó o bá sún, a máa lé ẹ. Ìwọ tó ń torí side chick na ìyàwó ilé ẹ, kí ló fi yàtọ̀ sí Portable? It's easier said than done. It is easy to condemn others. It is easy to judge others. Clear Moon, thank you. It is easy to condemn Portable. Ṣé Portable better ẹ̀? Kí ló fi yàtọ̀ sí ìyá Dami? Àti ẹ̀dúpẹ́, ṣèbá láàfin ni Dami fẹ́, ṣèbí Portable ni Dami fẹ́. Ọmọ yahoo mélòó ló ti wá park mọ́tò síwájú ilé ẹ̀ tó jẹ́ boyfriend ọmọ ẹ̀? Tá a bá máa sọ báyìí, wọ́n á lólórin ní Portable, wọ́n á ní gbó ló ń ṣayé ẹ̀. Ṣèbí Dami ò tiẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ títì? Dami ò dúró sẹ́gbẹ̀ẹ́ títì kan máa hé. Ọmọ yín wà ní club, alẹ́ náà máa ń fine, alẹ́ náà máa ń wẹ̀. Ó dẹ̀ mówó wálé. Mo máa ń sọ fún yín, tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa tan ring light ká sọ di content. Ẹ jẹ́ ká máa ṣa ọgbọ́n ibẹ̀, ká máa ṣa ọgbọ́n ibẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó jìn sí kòtò kọ́ ará yòókù lọ́gbọ́n. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn àbí Ọ̀yọ́, ẹ wá ń bínú, ẹ̀ ń sọ̀rọ̀ POP. Ṣé yẹn ló kàn lọ́rọ̀ yín? Ìbàdàn gbọ́dọ̀ tóbi tó yẹn kó sọ wípé kò ní POP? Ìbàdàn tó jẹ́ wípé àgbàlá Ìbíkúnlé ojú oko bàbá ẹlòmíì lọ gbé, ó tó gbé ìkòkò gbé sáré. Ìbàdàn, ṣe ẹ̀yin fúnra yín fẹ́ sọ wípé ṣé àìníṣẹ́ ni, àbí kẹ́ẹ̀kan sọ̀rọ̀, àbí torí pé ẹ kàn fẹ́ sọ, ẹ fi ẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ń pa làpálàpá, ṣé kán lè sọ pé ẹ sọ̀rọ̀? Ṣé Ìbàdàn wá jẹ́ ìlú tó kéré nínú ayé ni? Èèyàn gbọ́dọ̀ sọ wípé Àkúrẹ́ gan ò ní POP, kọ́ má ṣe sọ wípé Ìbàdàn, the largest city in West Africa. Ẹ wá sọ the content, ẹ fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ pa làpálàpá.
Ṣẹ́yìn lẹsẹ̀ máa gbèjà Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé? Ṣẹ́yìn lẹsẹ̀ máa sọ wípé ẹni ńlá l'Aláàfin? Ẹ̀yin lẹsẹ̀ máa defend Aláàfin? Ẹ jẹ́ ká fi àgbẹ̀, ẹ má sọ gbogbo kíní ìdí content nítorí pé àwọn kan sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ̀rọ̀, ẹ̀yin lẹ́sẹ̀ máa wá gba Dami ní ibi tí Dami wà. She's depressed. Dami ò ti wà confused. Ìkórìtà kò yé mi mọ́ ni Dami wà. Ìkórìtà kò yé mi mọ́ ni Dami wà. Ìkórìtà wípé ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà. Dami fẹ́ live normal life tí àwọn age mate ẹ̀ live. Òun ló ṣe bẹ́ẹ̀ ẹ̀ Portable wípé kó serious pẹ̀lú òun. Ẹ gba Dami nímọ̀ràn. Ẹ jẹ́ ká sọ fún pé kó má jẹ́ kí ọwọ́ òun kó tan òun jẹ. Àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tan ní jẹ. Gbogbo wa ti mọ̀ pé kò ní mọ́tò, gbogbo wa ti mọ̀ pé kò lówó lọ́wọ́. Kó gbé tìjú tì, kó wáṣẹ́, kó wá nǹkan tà. Mo rí àwọn alálùbáríkà kan, àwọn aláyèrè kan lórí TikTok tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dá owó fún Dami. Á dá fún yín. Ọmọ yín ò ní kó àgbákò láyé, ọmọ yìí ò ní ṣìrìn láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún Dami nínú TikTok live yẹn, mo rí tẹ́yàn kan sọ wípé òun gbé 500,000 sílẹ̀. Ẹni ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bill gbogbo àwọn tó wà ń bẹ̀, àwọn diaspora yẹn ni o. Ọmọ yìí ò ní ṣìrìn láyé. Dami, owó tó ń bá dá fún ẹ, lọ wá business ṣe. O ti ní platform, you are known already. Whether bóyá ọ̀nà tó fi mọ̀ ẹ́ dẹ́ àbí kò, o ti nà ẹ́. Ó yá sórí nǹkan tó fẹ́ embarrassment fún ẹ yìí, ó yá, sọ di strength. Sọ di strength. Mo gbọ́ wípé wọ́n ti contribute owó fún ẹ rí. Ṣé o rántí? Ó dà pé Gistlover abẹ́ gba owó rí. Ọlọ́run ló mọ ohun tó fi ṣe. Má nànà kùnà, má ra aṣọ, má ra bàtà, má ra gold, má ra club, má wá ọkùnrin tó máa kówó fún ẹ. Gistlover ti gbowó jọ fún ẹ rí tó ná nínàkúnà. Mo believe pé ó ti yẹ kó lẹ́ẹ̀lẹ́sìn náà. Ó ti ṣubú, ó yẹ kó mẹ́rù dì báyìí lórí platform yẹn. Bẹ̀rẹ̀ sí ní ta ọjà, bẹ̀rẹ̀ sí ní fi àwọn experience yẹn, bẹ̀rẹ̀ sí ní fi gba àwọn ìwé ẹgbẹ́ ẹ ní ìyànjú. You understand? Nígbà tó bá yá, ẹni tó ní láárí sórí gbogbo kinní yìí fún internet, nígbà tó bá yá, àtúmú tẹlòmíì sọ, a máa tó gbàgbé ọ̀rọ̀ ẹ nísìn. Ìmíì tún fẹ́ ṣẹlẹ̀ tá a máa gbí ẹ sẹ́gbẹ̀ẹ́, tá a tún máa mú tẹlòmíì sọ, a máa pa ẹ́ tì í sìn. You understand? Jẹ́ kó máa sọ, má sunkún. Má sunkún, má rora ẹ pin. Ẹni tó bá ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lè ní, fi wọ́n lẹ̀. Ẹni tó bá lọ́lọ́ mú ẹ, fi wọ́n lẹ̀. Ìwọ ló mọ ibi tó ti ń bọ̀, ìwọ ló mọ ìrìn àjò tó rìn. Gbé ìtìjú kúrò, gbajúmọ̀ iṣẹ́. Kò sí ọkùnrin kan sórí gbogbo obìnrin tó bá ti ń wá ọkùnrin tó máa náwó fún, tó máa fún lówó oúnjẹ, tó máa ra ọwọ́ narcissist náà máa ń bọ́ sí. Wọ́n á máa fún ẹ lówó, wọ́n á máa fi pàṣán tì í bọ̀. Tó o bá ní owó ẹ lọ́wọ́, tó o níṣẹ́ ẹ lọ́wọ́, tí ọkùnrin kan bá lóun narcissist, tó o bá sọ fún pé kó má bẹ́ẹ̀ dán rádaràda wò nínú kó ti ọwọ́ ọmọ ẹ̀ bọ́ aṣọ tàbí kó tètè máa lọ, kó lóun nígbéraga. Kó lóun nígbéraga. Gbogbo ilé tó ń sọ yìí, ká ní pé wọ́n ló gba ilé, ká ní pé wọ́n ló gba ṣọ́ọ̀bù ẹ fún rẹ yìí tó fi kó lọ, tó fi sá lọ yìí, ó máa pọ ọlọ́pàá fún Portable pé kán wọn lẹ̀ fún kó má délé ẹ mọ́ ni. You understand? Ó máa pọ ọlọ́pàá pé kán bẹ́ẹ̀ léwèrè kúrò níwájú ilé ẹ̀. Anything tó bá wá ń sọ ń sìn wá lára ló ń ta ni. Mo dẹ̀ fẹ́ kó o mọ nǹkan kan, gbogbo nǹkan tí Portable ń sọ tó fi ń bà ẹ́ jẹ́ yìí, ara ló ń ta. Fine girl ni ẹ́, ara ló ń ta ẹ. Olóṣó ni ẹ, kò mọ̀ pé olóṣó ni ẹ tẹ́lẹ̀ kó tó máa gorí ẹ. Two sum ló ń fi bẹ́ẹ̀ ṣe, kò rí ẹ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó máa gorí ẹ. Ara ló ń ta, kò mọ̀ pé o lè lọ. Ó rò wípé owó tó ń fún ẹ kò ní jẹ́ kó o lè lọ. O ti brave, o ti lọ. Jọ̀ọ́, má padà sínú ẹbí ẹ. Gbogbo àwọn tí wọ́n wá ń gbowó lọ́wọ́ ẹ, bóyá ẹbí ara tán expect pé kó máa sọ fún wọn wípé ìwọ náà fẹ́ fèsì ìgbésí ayé ẹ lásìkò yìí, kó ní kálukú lọ wá ṣeṣe. Sọ fún wọn wípé ìwọ náà fẹ́ fèsì ìgbésí ayé ẹ lásìkò yìí. Tá a bá rẹ́ni tó ń sanwó school ọmọ ẹ̀ nínú family, tó bá jẹ́ Ìyá ẹ ló ń send sí. Sọ fún mummy ẹ pé kò tí ì tó jẹun ọmọ, kọ́ lọ kún fàdúrà pé support wọn ló nídìí lásìkò yìí. Tó bá jẹ́ alábàárù ní kọ́ bọ́ síta kọ́ lọ ṣe. Sọ fún wọn wípé ò tí ì tó ń sanwó school ọmọ, ṣọ́ṣàrí ẹ̀sìn tó ṣe pé ò fẹ́ ṣẹ̀sìn yẹn mọ́. Mo dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn, àsìkò àti condemn Dami kọ́ lélẹ́yìí. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Bá a ṣe ju ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe. Èmi ìbáníkẹ́ support, kẹ́tù encourage ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́, owó tán ni wọ́n dá fún kò tí ì tó nǹkan kan, ẹ túbọ̀ bá mi dáwó fún. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ̀yin tẹ́ mọ̀ platform ẹ̀, ẹ raise funds fún. Let us save Dami off the street. Tó bá jẹ́ olóṣó by blood, kò ní wá stability. Stability ló wá dọ́dọ̀ Portable. I do not blame her, I blame her foundation. I blame the fact that wọ́n jẹ́ kó believe nínú wípé iṣẹ́ lobìnrin ń ṣe tó fi ní láárí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ó mọ̀ pé Gistlover dá owó fún nígbà kan bọ̀, nígbà yẹn ó rò pé bẹ́ẹ̀ láyé ṣe máa máa rí lọ ni. Ẹ jọ̀ọ́, ẹ̀sìn pọ̀. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin ará Ìbàdàn, ẹ dáríjì Dami. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Iṣu ẹni ní tọ ẹ, iṣu ọwọ́ ẹni ní tọ, iṣu ẹni ní tọwọ́ ẹni boko. Ẹ bá mi fà á mọ́ra, ẹ má bù mọ́, ẹ má bù mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìbàdàn kọjá Ìbàdàn, ẹ̀yin náà mọ̀ àbọ̀yọ̀ Aláàfin kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ọmọ yìí wọ depression tó fi ń lọ ń fa gbó, tó fi ń lọ ń fa drugs. Kì í pẹ́, kì í pẹ́. Ẹ má jẹ́ kí àwọn aláṣẹ́wó tó wá lọ ọba kan ní kó sọ wípé wàá túgbẹ́ ẹ̀fọ́ ni. Dami, má ronú. Ẹ̀sìn tí àwọn kan ṣe ní offline ju tiẹ̀ lọ. Àìmọye ẹni tọkùnrin já sí òhò nítorí pé òun ló ra aṣọ fún. Ṣe báwọn ọkùnrin tó condemn Portable yìí náà ni, nítorí wípé wọ́n rí girlfriend wọn pẹ̀lú obìnrin ọkùnrin míì, wọ́n dẹ̀ já sí òhò lórí títí. Àti rí afóbìnrin afúnlédì kan láṣọ ní junction bíi, boyfriend ẹ̀ já sí òhò, ó láṣọ tó rà fún ló fi wá boyfriend míì lọ. Ẹ̀sìn torí pé wọ́n lórúkọ ni Dami, torí pé ayé mọ̀ ẹ́ nì. Nu ojú ẹnu. Don't live in self-pity. Don't wait for anybody to pity you. Seize this opportunity and make something good out of it. Look at kí lorúkọ máa yìí, Baba Adekas Adeoti. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní fi ń ṣẹ̀sìn tán ní aṣọ tó wọ̀ tó ní ó dàbí kìnnìkan kìnnìkan, Baba Adekas sọ di strength. Ó ṣe skit. Ẹnu tá a fi bu náà la fi gba skit àti PR yẹn wọlé. Skit yẹn ló máa jẹ́ kí majority wo thin line lénìí. Weakness yẹ, embarrassment yẹ, sọ di strength. Face your life. Má ṣe olóṣó, kò ń gbéyàn dúró fún ìgbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni. Nígbà tó bá yá, òróró á kúrò lójú ẹ, ojú ẹ á bẹ̀rẹ̀ sí ní hun jọ. Àwọn tó ń ná ọjà ẹ nísìn, wọn ní ná mọ́, wọn á tún lọ wá àwọn tó kéré tó máa ná ọjà wọn. Don't wallow in self pity. Ẹ̀sìn tí àwọn ẹlòmíì tó ń set ring light fún ẹ tán ṣe lọ́wọ́ ọkọ wọn ní family house, ó ju tiẹ̀ lọ, torí pé wọ́n lórúkọ ni. Máa gun ọ̀kadà ẹ with pride. Mẹ́wàá láká tó ń wò yìí, tí ò bá sọ́kàn mi létò driver tó fẹ́ gbé mi, mò ń gun ọ̀kadà mi with pride. Tó o bá ní kí mi ni kó o má kí mi, mi ìpera mi lólówó. Má package irọ́ fún anybody. Gbogbo tó package náà rèé, àṣírí ti tú. Gun ọ̀kadà ẹ lọ́nú ọjà, lọ ṣe shopping, gbé sí ṣọ́ọ̀bù ẹ, kó ta ọjà ẹ. Ojú òní sí ẹ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin aláàfin, ọ̀rọ̀ díẹ̀ irọ́ ní mú wá, ó ti àbí ọ̀rọ̀ púpọ̀ irọ́ ní mú wá. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Ẹ kàn já fèyí kọ́gbọ́n ni. Ẹ mójútó ọmọ yín. Ẹ má gbé bùkátà tí ò tó nǹkan tí ọmọ yín ò tí tó gbé, ẹ má gbé lórí ọmọ yín. Ẹ̀yin èèyàn bíi Portable, nítorí pé ẹ̀yin ò ṣe gàràgàrà, nítorí pé ẹ̀yin ò wà educated, kò míì wípé ẹ̀ ṣe bíi Portable. Ìwọ ọkùnrin tó ń text girlfriend lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, Portable ni ẹ. Ìwọ ọkùnrin tó jẹ́ wípé gbogbo ohun tó rà fún ìyàwó ẹ̀ ló fi ń bu, mélòó nínú àwọn family ẹ̀ ló ní nǹkan tí mo rà? Portable ni ẹ. Ọkọ ọ̀run sàn jùwọ́ náà lọ. Ìwọ Tó o máa nà ìyàwó ẹ̀ tán, tó o tún máa gorí ẹ̀, Portable ni ẹ́. Ẹ dẹ̀ jẹ́ ká máa gba àdúrà, ẹ jẹ́ ká máa gba àdúrà, ẹ jẹ́ ká máa ṣe àdúrà. Dámì, súnmọ́ Ọlọ́run. Tó o bá kí ń kírun tẹ́lẹ̀, máa kírun, máa kírun. Ọlọ́run ló ń báyàn ṣe, máa kírun. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.